Bá jí ọ gbọ́, ẹni tí ó bá ti gbọ́ yóò kábùkù. Ẹ wá wẹ̀sìn yín alábòsí àdínì, ẹni àwí fún ọba jí ó gbọ́, ẹni àwí fún ọba jí ó gbọ́, alẹ́ ní tí ó gbọ́ yóò kábùkù o, ẹni tí ó gbọ́ yóò ká àdánwò. Ẹ wá wojú ẹ̀yin alábòsí o. Ah! Gbogbo ayé, bá mi sí àpúrógámù yìí o. Tẹ́ bá gbọ́ gbẹnu tán. Ah! Muyideen Chaja ó padà fi àwọn àáfàá alábòsí ṣẹ̀sín. Olùṣègùn Olùtayọ̀, ẹ jẹ́ máa bá mi sí àpúrógámù yìí. Yẹ́ chàchàchàchà, àwọn àáfàá alábòsí padà ṣẹ̀sín. Àwọn alárabàrà kú aláṣọ ẹnu Islam, àwọn ọlọ́tẹ̀. Ẹ jẹ́ máa bá mi sí àpúrógámù yìí lógúnlógún, ẹ máa bá mi sí àrẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ máa sí àrẹ lógúnlógún. Mo ti wí fún yín tipẹ́, mo ní gbogbo tí jálábòsí pátá, ọ̀sán gẹ́ ni wọ́n padà ṣẹ̀sín. Àfà, ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, ọ̀rọ̀ ìjọmọlúàbí ẹni ọ̀tọ̀. Ah! Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, ọ̀rọ̀ ìjọmọlúàbí ọ̀tọ̀. Gbogbo àwọn àfa alábòsí wọ́n padà ṣẹ̀sìn kẹ́yìn ni. Àní ìsìláàmù, ẹ̀sìn tí jẹ́ Islam, fọwọ́dínú sàlám, ẹ̀sìn àlàáfíà ni. Gbogbo ẹ̀ tẹ́ ẹ bá rí tó pera rẹ̀ ní mùsùlùmí, ẹ gbọ́, ẹ bá mi sí àpúrógámù ẹjọ́ torí tọ́lọ́ ẹ̀ ní dààmú. Ẹ bá mi sí àrẹ̀ lógúnlógún, ẹ sí àrẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Gbogbo ẹ̀ tẹ́ ẹ bá ti rí tó pera rẹ̀ ní mùsùlùmí tí ń dojú ìjà kọ ọmọlàkejì ẹ̀, ọmọlàkejì, ìbá jẹ́ kìrìsìtẹ́nì, ìbá jẹ́ oníṣẹ̀ṣe, kì í ṣe mùsùlùmí. Ẹni ọba pera rẹ̀ ní mùsùlùmí tí ń ba ìjọmọlúàbí ọmọlàkejì ẹ̀ jẹ́, kì í ṣe mùsùlùmí. You don't know the meaning of Islam. Ẹni ọba pera rẹ̀ mú ní mùsùlùmí tó wá ya ọ̀dàlẹ̀, tó ya alábòsí, tí ń ṣe kẹ́ẹ̀tọ́ ọmọlàkejì rẹ̀, kì í ṣe mùsùlùmí. Ṣé ẹ rojú ayé yín lóde báyìí? Muyideen Chaja ò ní dá mọ́sàdúrà fún ọ lónìí tọrọ tásìrí. Gloria a ìyá dáadáa, ẹ kú ò ní parí ẹ̀rín ẹ. Àwọn àfa alábòsí ti padà ṣẹ̀sín. Àwọn alábòsí wọn ní sóríire. Ẹ padà ṣẹ̀sín in public. Ìdájọ́ ẹ̀sìn ọ̀tọ̀, ìjí ọmọnìyàn ọ̀tọ̀, ìjí ọmọ ìlú ọ̀tọ̀, ètò ọmọlúàbí ọ̀tọ̀. Ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà yìí, àwọn mùsùlùmí, ṣé ẹ ti ya wèrè ni? Ṣé Kùránì kò yé yín ni? Àbí fẹ́ẹ́nú náà ní dà yín láàmú? Tá a bá ń sòótọ́ ọ̀rọ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ọmọ sọ pé wọ́n là látẹnujẹ lèmi, èmi Ọlásùnkànmí Àkànmú. Mo ṣe kọ́rin mọ́ yìí, odidi ilé mẹ́rin lọ́lọ́run ti kó kọ́kọ́rọ́ rẹ̀ lé mi lọ́wọ́. Kí ni mo fẹ́ máa jẹ tí mo tẹnu jẹ mi? Tí n bá tiẹ̀ wá yá látẹnu jẹ, ṣé a ti furu jẹ ṣé ni wọ́? Gloria, ẹ kú òní parí ẹ̀rín ẹ. Gloria, ẹ̀mí rí ogun kọjá bó ṣe rò, àárín ìwà àtọkọ rẹ̀ ò ní dàrú. Gloria jẹ́ kìrìsìtẹ́nì, ọkọ rẹ̀ jẹ́ mùsùlùmí, wọ́n dẹ̀ ń lògbé sí ayé rọrùn.
Tó bá kẹ́ kí wọ́n ràn Islam lọ́wọ́, wọ́n ràn lọ́wọ́. Tó bá kẹ́ kí wọ́n ràn Kìrìsìtẹ́nì lọ́wọ́, wọ́n ràn lọ́wọ́. Àákọ́ kérésì làwọn ẹ̀ bá gbóúnjẹ kérésì o, à ń bọ̀ lórí yìí o. Èmi ò jẹun Christmas, ọwọ́ méjèèjì báyìí ni màá fi fa tọ́kí àti bírẹ́là. Muyideen ti bójú wọn jẹ́. Èmi ti sọ fún yín ti pápójú wọn padà bàjẹ́ kẹ́yìn. Ajígini, ojú ajígini ti bàjẹ́. Muyideen ti bójú ajígini jẹ́. Muyideen ti bójú fọlọ́sẹ jẹ́. Àwọn gẹ́gẹ́ ti bójú ara wọn jẹ́ ní pẹ̀lẹ́, torí pé àbòsí ni wọ́n gbé dání. Àbòsí. Ẹ jẹ́ sọ̀rọ̀ dàrẹ́tì jáde. Ẹ̀sìn Islam ní protocol. Alimokumi ní ilẹ̀ ìkìwátùn fàṣílì mẹ́ni àwọn ìkùn. Mo sọ fún yín ti pẹ́, mo ní Muyideen, age of 40 years, ó lóun ò kírun rí, kò dé mọ́sáàsì rí, kò lọ ṣọ́ọ̀ṣì rí, kò sí ẹ̀sìn kankan rí. Ẹ lọ́mọ ìyá yín tó sọnù. Ṣé ẹ rí ẹ̀sìn tọmọ ìyá yín padà fi ń ṣe báyìí? Ṣé ẹ rẹ́sìn? Ẹ wò, ẹ jẹ́ ń play ẹ̀sìn. Yẹ̀yẹ́ àti máa dùn yẹn. Ah! January 18 ìlà máa sí mọ́sálásí ọ̀dọ̀ mi nílùú Ìkirè, mọ́sálásí Ìṣọ̀kan, Ìṣọ̀kan mosque, Ìṣọ̀kan Òkìtì mosque Ìkirè. Àgbàlá Gabriel dẹ̀ ń bọ̀, àti Àgbàlá Gabriel lájọ sí mọ́sálásí mi ní January 18. Ẹ̀fọ́ ẹ̀jẹ̀ sọ fún yín, Àgbàlá Gabriel yóò tún gba àwọ́dù níjọ́ náà. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel àjọsí ni yóò gba àwọ́dù níjọ́ náà. Managing Director, CEO, Waterway Authority, NIWA, Trust of Nigeria, lábẹ́ àṣẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àjọsí mọ́sáàsì náà ní January 18. Àti àfáà mi Asheikh Alhaj Abdulrahman Makinde Adisa eke Olówù, àjọsí mọ́sáàsì náà jọ náà ni. Alhaji Abdulwasi ọmọ ọdùnnú nílẹ̀fẹ̀, ara àwọn olóyè ìjọ náà nu tájọ sí mọ́sáàsì. Àlùfáà wa sínú rẹ̀ ní ájẹ́, ara àwọn olóyè ìjọ náà nu tájọ sí mọ́sálásí. Mọ́sálásí tó jẹ́ pé àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtòníṣẹ̀ṣe lájọ kọ́. Ẹ kulẹ̀ ẹlòmíì ọ̀pá rẹ̀. Èmi ò ní bá ń ṣàbòsí o. Mi sì nú àfa àtẹ̀bí ń pa omi ìdẹ̀yò. Adigilájẹ́. Wọ́n ní mò ń pe kéwú játijàti àwọn wèrè. Ẹ̀yin tẹ́ ẹ náà ń pe kéwú dáadáa, oríire wo ní bẹ́nu ayé wọn? Ẹ̀yin tẹ́ ẹ wọnú fádọ̀ ọ̀la tí mo wà. Àfa mi ṣe mọ̀lídì lánàá, mo ná owó tó tó ₦3 million, ₦3 million ní mọ̀lídì àfa mi lánàá. Ìwọ kọjá lọ sí péèjì mi kọ́ ọ náà máa wo bí mo ṣe ń tàkùtà owó. Àfa àjíkiri, ó yẹ kí ẹ lè bóde ká dìfẹ́ǹdì ara yìí. Muyideen ti bójú yín jẹ́. Èmi ti mọ̀ pé ẹ padà lulẹ̀, ẹ sì padà lulẹ̀. Àfa àfọlọ́nsọ, mo sọ fún mo ní ìlànà tẹ́ ń lò yìí kì í ṣe ìlànà tí Islam kọ́ wa. Wàláhì tàláì. Èmi àfa Àgbàlá Gabriel, ọ̀rẹ́ Àgbàlá Gabriel, Aláàjì kọ́ máa dùn ẹbí Àgbàlá Gabriel, olólùfẹ́ Àgbàlá Gabriel, ọmọ ìyá Àgbàlá Gabriel, real tatler friend in Àgbàlá Gabriel. Sẹ́ẹ̀rì charity tágbàlá ẹ máa gbé ajé sọ̀rọ̀ kan fún yín lónìí o. Gbogbo ẹ̀dàkẹ́dà, èèyàn kéèyàn tí bá ń bínú sí ẹni tọ́lọ́hún nífẹ̀ẹ́, ó ń tọ̀ máa ṣẹ̀sìn kẹ́yìn ni.
Ẹ̀dàkẹ́dà, èèyàn kéèyàn tí bá ti ń bínú sẹ́ni tó lòun nífẹ̀ẹ́, ó ń tọ́ máa ṣẹ̀sìn kẹ́yìn ni. Kí ni mo sọ fún yín? Ṣé ẹ padà lulẹ̀ abẹ́ ẹ̀ lulẹ̀? Kẹ́ ẹ lè mọ̀, ẹ wá gbọ́, kẹ́ ẹ lè mọ̀ pé ẹ lulẹ̀. Ta lọ́lọ́hun? Ta lọ́lọ́hun? Ta lọ́lọ́hun? Wò ó, mo jí ọ ní gift. Ìsìlámù ló kó wa jọ, kásẹ̀ tani kó mọ̀ ṣe tú wa ká. Ìyá Aliwajud, àwọn ìyá mi dáadáa nu. Ẹ wo ọ̀rọ̀ ijó ẹ̀rí o, èmi ọ̀rẹ́ rí o, wàhálà ìrẹ́ rí. Ìsìlámù ló kó wa jọ o, kásẹ̀ tani ká mọ̀ ṣe tú wa ká, ká mọ̀ ṣe fàbòsí túra wa ká, ká mọ̀ fi kéta túra wa ká, ká mọ̀ fi inú níbí ni túra wa ká, káwa náà mọ̀ ṣe tí ó dá, ká lè gba. Mo ṣe mòlúdì àfa mi lánàá. Ọ̀rẹ́ mi kan bùn mí ní 500,000. Kìrìsìtẹ́nì ni o, kìrìsìtẹ́nì ọlọ́làjì ọ̀dọ̀ òdodo kọ́mọdùn. Mo ní di àfa yìí tẹ́lẹ̀ fẹ́ ṣe, mo bù yín ní 500,000. Gbogbo ẹ̀ ni mo ní tán pátápátá kọjá lọ sọ láì mi solo sí mi dẹ̀ solówó. Àmọ́ let me tell you fact, wàláì mi ní bá ń sí nídìí àbòsí. Yẹ̀yẹ́ máa ń dùn yẹn. Ẹ wo, ẹ jẹ́ ìfi bójú wọn ṣe bàjẹ́. Mòdìrú ajígini fàáńtà àdìbò ní àlímù ní àríbù. Mo sọ fún yín ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mo ní òkúta owó lẹ́ ń ṣe yìí, ọjà tí ò lérè lẹ́kọ́wọ́ lé, ọjà tí ò lè pín in lẹ́kọ́wọ́ lé. Ṣé ẹ rí bẹ́yẹn? Mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo ní tẹ́ bá fẹ́ pílẹ̀ róòdù mùsùlùmí, tẹ́ fẹ́ jẹ́ òríjìnà fa, tẹ́ fẹ́ jẹ́ mùsùlùmí tó fẹ́ tó nǹkan ṣe, ẹ máa mú Muyideen, ẹ lọ́ mú bí Àgbàlá Gabriel. Ọkùnrin lónítọ̀hún, ta ni ẹni tó dènà fún ní kẹrù? Ta lọ́mọ òkòló Muyideen lọ́yọ̀ọ́? Àgbàlá Gabriel ló jẹ́ kí wọ́n mọ̀. Mo ní kẹ́ ẹ mú, kẹ́ ẹ lọ́ mú bí Àgbàlá Gabriel. Bẹ́ẹ̀ ṣe mú tẹ́ ẹ fi ń lọ́ fìyẹ́ ẹ̀ gbowó. Àfáàfọ́ lọ́n sọ 250,000. Ṣé ẹgbọ́n tí Muyideen wí? Èmi lèmi ọba yín dúró di àbòsí. Èmi ní màá bá yín bá ẹni tọ́lọ̀ nífẹ̀ẹ́ màá bàjá. Èmi ẹni tọ́lọ̀ ń pọ́nlé màá máa bá yín tirẹ̀ mí ní sẹ́. Mo wà ní mọ̀lídìí àfáà mi lánàá, mo sọ láàrin ayé nígbà tọ́rọ̀ gùn, mo ní tí mo bá yín mọ̀ ọlọ́ta mi ọ̀ṣàgbákò. Tó a bá ń bínú oríire mi má jẹ mọ́ o. Tó a bá ètì mi má jẹ mọ́ o. Ọjọ́ tí mo ti bá ti mọ̀ ọlọ́ta mi, ọ̀daràn. Àgbàlá Gabriel ẹni tọ́lọ̀ nífẹ̀ẹ́ ni. Tí ọba ní jẹ́ bẹ́ẹ̀, ẹ mọ iye èèyàn tágbàlá Gabriel sọdún lé ni, ẹ mọ iye èèyàn tágbàlá Gabriel sọdún mọ́tò ni, ẹ mọ iye èèyàn tágbàlá Gabriel kó ìbànújẹ́ kó nu ayé ẹ, tágbàlá Gabriel kó dùnú sí inú ayé rẹ ni. Ẹ mọ iye èèyàn ẹlẹ́mọ̀ẹ́dì àmọ́ wa program máa kú ẹ padà. Ẹ mọ iye èèyàn tí wọ́n ti sí ilẹ̀kùn ọ̀run fún tágbàlá Gabriel dẹ̀ ní kú wọ́n tì í, àkókò rẹ̀ ò tí ì tó. Ẹni Ọlọ́run yọ́nú sí èyí lẹ́fẹ̀ẹ́ bàjá. Ẹwẹ̀ sí ẹwẹ̀ ẹyẹ ẹjẹ́ ń fẹ̀ sí. Sẹ́ẹ̀rí Muyideen yìí, ọmọ Muyideen yìí, wàláì tàláì, ẹ máa gbọ́ o.
Tiwa adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìfẹ́ tọ́lọ́run káwá tápẹ́ ojú tẹ̀ fún òní kọ́ ìdá fún gbọ́ wa òní. Ee, pékélé pékélé arúgbó jẹ gbèsè dání ọ̀sán mo mọ̀ rí mú eré sọnù lórí ọ̀rọ̀ Muyideen Àrìnkè.
Sẹ́ẹ̀rí ta lọ́lọ́run, ta lọ́lọ́run, ìwọ gẹ kọ́lọ̀ ẹni tí ẹ máa kú sí lọ́rùn ni ọ. Èwo ni pẹ̀kẹ́lẹ́ pẹ̀kẹ́lẹ́ Pékélé pékélé ta ní ọ̀sán? Àwọn tí a jẹ gbèsè náà ní ọ̀sán.
Ní wọ́n ti ní ká má pe Àgbàlá Gabriel mọ́mọ́ lórí ọmọ mi ìdí òun àti arìn gìnìgìnì wọ́jà.
Ẹ má pe Àgbàlá Gabriel. Muyideen ní chájà ọ̀ Muyideen ní POS. Muyideen ní chájà ọ̀ Muyideen ní POS, kì í ṣe Muyideen ní Àgbàlá Gabriel. Nígbà tó rí rẹ̀ wà bẹ́ẹ̀ ní jẹ́ Àgbàlá Gabriel. Ẹ pẹ̀lú wa ìmọ̀gbàlá Gabriel, àáfà Àgbàlá Gabriel. January 18, Àgbàlá Gabriel máa wà ní Ìkirè àti gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa. A fẹ́ sí mọ́sáàsì, màá dẹ̀ sí ilé. Ẹ jẹ́ láàyè kòrólà tẹ́ wo màá tó sí mọ́dẹ̀ mọ́ Àgbàlá Gabriel máa ronú pé ó yẹ kó lè mọ́ bóun lòun ṣe mú kọ́kọ́rọ́ Lexus dání fún mi. Ẹ bá ń gé bẹ́ẹ̀ ń ẹ para yín ni, ẹ máa gbọ́.
Ẹ rí i pé ọ̀rọ̀ yìí nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀ àdásí, nígbà tẹ́mi ti ṣètò méjì lórí ẹ̀, èmi ò ṣètò lórí ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Torí pé lónìí.
Látìgbà tí Àgbàlá tó ti fẹ́ sọ ti Oríyọmí di ẹ̀bí. Ó fẹ́ sọ toríyọmí di ẹ̀bí lórí ọ̀rọ̀ mi. Ni Oríyọmí fi wá jáwọ́.
Àgbàlá ọ̀sán torí Yẹmí dẹ̀bi Oríyẹmí ní ipò fẹ́ kó orí ibu tiẹ̀ báwọn. Alhaji Abdulrahman Oríyẹmí Hamzat ó ní pé aṣọ funfun ní bẹ lọ́rùn elépo pupa nìwọ Muyideen ní ìsájà. Alhaji Oríyẹmí ní ipò fẹ́ kó orí ibu báwọn. Àgbàlá ọ̀sán torí Yẹmí dẹ̀bi ọ̀fẹ́ kórí burúkú tiẹ̀ bá Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat abiyamọ rẹ̀ sì mójú kò bódò lọ. Ẹ máa gbọ́ o.
Oríyọmí.
Torí ṣé ẹ mọ̀ ní tó yẹ kí n bẹ̀rù ẹrú bẹ̀rẹ̀ báyìí ni pé ṣé ẹ mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, Oríyọmí náà wà ń bẹ̀, tó sì Oríyọmí náà sì mọ̀ pé ọ̀dọ̀ Ajígini lẹ́wà. So kọ́rọ̀ yìí kọ́rọ̀ wá tó di bá mi kílẹ̀ ò tó mọ́, ó yẹ kó Oríyọmí náà mọ̀ sí pé a ẹ ṣe ẹ̀ka fún bọ̀bọ̀ yìí, ẹ kàn wá fi jìyà lásán, ẹ kàn fi pawó lásán. Ṣé bí Oríyọmí ṣe bá jà fẹ́tọ̀ ọmọnìyàn ló ń pera rẹ̀? Ó yẹ kó Oríyọmí ó yẹ kó lè tú di Ajígini síta pé Ajígini ò ṣe ẹ̀ka fọmọ yìí o, ó kàn fi wá fọlọ́wá sí ni o.
Bàbá mi.
Mo wà pẹ̀lú yín, ọ̀lọ́mọ kèmí la ni.
Ẹ máa gbọ́, èmi máa ń sọ nǹkan kan, ṣé ń gbọ́ mi báyẹn ń sìn? Àgbàlagbà kì í sọ̀rọ̀ bí èwe.
Ẹ jẹ́ hangi ẹ̀. Ẹ wo mo kàn, I'm 200 dozen happy ọ̀kí pé I'm 200 dozen million uncountable happy. Ṣé ẹ mọ̀ pé ńgbà tí mò ń sọ̀rọ̀, àwọn èèyàn kan ròyìn pé irọ́ ni mò ń pa. Mo ní ń tọ́pa wọ́n pọ̀ padà tú wọn ká. Èmi ò ní báyìí sí ń di àbòsí. Kò sí nǹkan kan tí ó gbẹ̀yìn àbòsí tó kọjá àbùkù. Ẹ máa gbọ́ o.
Oríyọmí tẹ̀ ń wò yẹn, ṣé ń gbọ́ mi báwọn? Ọgbọ́n àgbà ló lò tó fi dọ́gbọ́n sá sẹ́yìn lórí.
Kò Oríyọmí ò ní lọ gbá àgbà, yóò jẹ ọba tó ń jẹ́, yóò jẹ ọba tó ń jẹ́. Ẹ máa gbọ́ o.
Ó dọ́gbọ́n sá sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ pé Oríyọmí ò sá sẹ́yìn mi, ṣé ń gbọ́ mi báwọn? Ariwo Oríyọmí ni àwọn blọ́gà ọ̀bà máa pa.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti gẹ́gẹ́ báyẹn? Ọ̀nà téèyàn tó lè gbà ràn mí lọ́wọ́ báyìí.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ ọmọ kéwàá jígini. Ó dùn màmí bọ́lúwa mi ṣe ṣe kádàrá mi ó tẹ́ mi lọ́rùn gẹ̀ mọ́jà mi bọ́ lẹ́yìn àfa mi. Ẹ Gbọ́n tí Muyideen sọ, ó lóun ò rí ń pa àǹfààní kankan